Báyìí ni àjọyọ̀ orin ògo ti lọ nínú afẹ́fẹ́ ilé ìjọsìn Victory Life Bible Church bí gbogbo ìjọ ti pèsè fi ọpẹ́ fún Ọlọ́run fún àánú rẹ̀ tí ó dúró. Bí ó ti ń yọ àyọkà nínú Exodus nínú ìwé mímọ́ Bíbélì, Àlùfáà Lawrence Achidume ké sí ìjọ láti dúró ṣinṣin nínú ìgbàgbọ́ nínú Olúwa kí wọ́n sì súnmọ́ Ọlọ́run nínú iṣẹ́ tí ó tẹ̀wọ̀n. Ayẹyẹ ìpàgọ́ àwọn obìnrin ilé ìjọsìn Victory Life Bible Church ti ọdún 2023 ní àwọn obìnrin fi gbogbo ẹ̀mí dúpẹ́ fún Ọlọ́run fún pẹ̀lú ẹwà aṣọ oníranànran. Àlejò pàtàkì níbi ìsìn náà, aya gómìnà tẹ́lẹ̀ rí nípínlẹ̀ Akwa Ibom, Martha Udom, àti ẹni tí ó jẹ́ olùgbàlejò, aya àlùfáà Fọlá Achidume, ké sí àwọn obìnrin láti máa ran ara wọn lọ́wọ́ láwùjọ nítorí ipa tí obìnrin ń kó nínú ìdàgbàsókè orílẹ̀-èdè kò ṣeé fọwọ́ rọ́ sẹ́yìn. Àkòrí ìpàgọ́ àwọn obìnrin ti ọdún 2023 ni wọ́n pè ní Ayọ̀ Aláìlópin. Kẹ́mi Ọ̀rúnṣọlú Síkírù ló ti ń jábọ̀ ìròyìn fún iléeṣẹ́ NTA Abẹ́òkúta.